Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọdọọdún bí ṣe dáadáa la bá lé. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe é. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣèbẹ́yìn náà rí gbogbo àwọn àdúgbò tá a fi hàn yín yìí. Àwọn àdúgbò yìí ni àdúgbò tí àwọn Fúlàní ẹ̀tàn sọ̀dàhoro. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tí wọ́n ń gbé ládùúgbò yìí, gbogbo wọn ni wọ́n ti sá lọ tán o. Ọjọ́ ọjà ni ọjọ́ tẹ̀ ń rí yìí. Ọjọ́ ọjà, ṣe rí bí gbogbo ṣọ́ọ̀bù ṣe wà ní títì pa? Àfi kí Elédùmarè ṣàánú wa ni. Ìlú Ìdọ̀fin rèé o, Ayékalẹ̀, ìjọba ìbílẹ̀ Òkèrò. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni gbogbo eléyìí ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ ìlú ti sá lọ o. Àwọn ewúrẹ́ nìkan lẹ̀ ń rí yẹn o. Wọ́n ti sá fi gbogbo dúkìá wọn lẹ̀ látàrí wípé àwọn agbésùnmọ̀mí wọ́n ya wọbẹ̀, wọ́n dẹ̀ yin ìbọn tó jẹ́ wípé wọ́n pa àwọn èèyàn mélòó kan. Ìdí rèé tí gbogbo àwọn ará àdúgbò ṣe sá dànù. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń lọ, wọ́n ní àwọn agbésùnmọ̀mí wọlé lọ́gbà tán rí pé àwọn táwọn ọmọ ìlú rí pé ìwé tí wọ́n fi ń pa àwọn èèyàn yìí, tí wọ́n dẹ̀ ń yìnbọn, gbogbo àwọn tẹ̀ ń rí, wọ́n fẹ́ sá lọ ni o. Àwọn ilé ẹrù tí wọ́n kó tán fẹ́ fi travel, wọ́n ṣàṣà gbogbo ẹ̀ lẹ̀, wọ́n sá fi gbogbo ẹrù lẹ̀. Ṣẹ́yìn náà rí gbogbo àdúgbò báyìí. Irú àwọn àdúgbò báyìí ni àwọn Fúlàní yẹn máa ń wá kán máa lé gbogbo àwọn ọmọ Yorùbá dànù so that àwọn á lè tẹ̀dó síbẹ̀. Gbogbo àwọn ọmọ ìlú ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé, gómìnà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé tó fi jẹ́ wípé ẹ kó gbogbo àwọn ọmọ ogun sí gbogbo àdúgbò? Dó àwọn ohun tá à ń gbọ́ ni wípé gómìnà ti ń gbìyànjú, ṣùgbọ́n lọ́wọ́ yìí, ìgbìyànjú gómìnà yìí kò dójú ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, nítorí wípé in fact, àwọn ọmọ ìlú báyìí, ó mà ṣe o. Gbogbo àwọn eléyìí sìn tí wọ́n sá dànù, níbo ni wọ́n fẹ́ sá gbà? Níbo ni wọ́n fẹ́ sá lọ? Tó jẹ́ pé àdúgbò yìí, ìlú yìí, òun ni wọ́n ti invest oríṣiríṣi sí. Gbogbo dúkìá wọn, inú ìlú yìí ló wà. Gbogbo ọjọ́ ọ̀la wọn, inú ìlú yìí ló wà. Ẹ kàn ń fi ayé ẹ fi ń ni àwọn ọmọ èèyàn lára. You can imagine kí àwọn Fúlàní kan lórí láyà kí wọ́n máa lé àwọn èèyàn dànù ní ilé wọn, kán máa lé àwọn èèyàn dànù ní agbègbè wọn, nítorí pé wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ̀yin ọmọ Yorùbá, ká má parọ́ tanra wa o. Ìlú yẹn ti tán. Kò sí kankan mọ́ ìlú yẹn, àfi tá a bá ń tanra wa nìkan ló kù. Kò sí kankan mọ́ ní ìlú tá à ń wí yìí. Àbí àwọn ṣọ́ọ̀bù ni wọ́n ti pa yìí o. Nílùú tó jẹ́ wípé àwọn èrò máa ń ya wọbẹ̀, tí wọ́n ń lọ, táwọn èrò máa ń lọ tó ń bọ̀, tẹ́ máa rí oríṣiríṣi àwọn èèyàn máa ní gbogbo agbègbè yẹn. Ọjọ́ ọjà lọ́jọ́ yìí jẹ́. Ṣẹ́yìn náà rí nǹkan tó ń ṣẹlẹ̀? Èrò ọjọ́ ọjà, ká má rí ẹyẹ, kí olúkálùkù ti sá dànù. Ta ló fẹ́ kú? Ta ń fẹ́ kú? Gbogbo ṣọ́ọ̀bù ni wọ́n wà ló wà ní títì. Àfi kí Elédùmarè gbà wá. Ó ti pẹ́ táwa ti ń pariwo wípé kí ìjọba kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Meanwhile, àwa tí à ń pariwo pé no going back ti wá yé wa, because àwa ti mọ̀ pé kò tiẹ̀ sí hope kankan mọ́ nílùú yẹn ná. Àbí ṣé kò ṣe ìlú tó jẹ́ pé wọ́n negotiate pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, tó ń ṣe meeting pẹ̀lú àwọn agbésùnmọ̀mí, àwọn tí wọ́n dẹ̀ ń jà fún ètò ìlú, àwọn yẹn ni wọ́n ń tì mọ́lé, wọ́n máa tì mọ́lé pa, tó máa tún fi wọ́n tẹ̀lé lé wọn lórí. Àwọn tó ń tún ìlú ṣe nìyẹn. Ṣé kò yẹ kó ti yé yín wípé irú ìlú bẹ́ẹ̀ yẹn, nothing dey happen? Àbí ṣé kò yẹ kó yé yín pé irú ìlú bẹ́ẹ̀ yẹn, àfi Elédùmarè nìkan ló lè gba ọmọ ìlú lọ́wọ́ wọn, tó jẹ́ pé àwọn èèyàn wọn ò lè dé ojú méjèèjì pé wọ́n fẹ́ sùn? In fact, tá a bá sọ̀rọ̀ pé kán tiẹ̀ dé ojú méjèèjì, òwe àtijọ́ nìyẹn o. Ayé ìsìn gan sìn, ṣèbí kò tiẹ̀ síbi táwọn èèyàn fẹ́ sùn mọ́ ni. Ká bá ti sọ pé fẹ́ dé ojú méjèèjì sùn, Ṣèbí ìwọ tó bá rí ibi tó fẹ́ gbé ló máa sọ pé okay, o fẹ́ dẹ ojú méjèèjì ẹ, o fẹ́ fi sùn. Àfi kí Elédùmarè kó máa ṣọ́ wa ni. Ìdí tá a fi ń pariwo pé no going back ní ọ̀rọ̀ Oòduà Nation yìí tí wáyé wa. Ìlú Ìdọ̀fin Ayékalẹ̀ ní ìjọba ìbílẹ̀ Òkèrò ní Kwara State, ibẹ̀ ni la fi hàn yín tí àwọn agbésùmọ̀mí dẹ̀ lé gbogbo àwọn olùgbé ìlú yẹn, wọ́n lé wọn dànù. Àbí ta ló ní sádànù tó bá ti gbọ́ ìró ìbọn tí wọ́n kàn máa dẹ̀ ya wọlé tán, lè bẹ̀rẹ̀ sí máa yìnbọn pa àwọn èèyàn dànù? Ó dáa tí wọ́n ṣe sá lọ o. Ṣebí gbogbo wa náà la rí nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Àwọn eléyìí wọ́n tiẹ̀ dá pé wọ́n tiẹ̀ wá ní ọ̀sán gan. Títí ìpínlẹ̀ Benue, òru ni wọ́n wá wọn tí wọ́n dẹ̀ sun gbogbo wọn mọ́lé. Abẹ́ẹ̀rí bí tí wọ́n dáná sun gbogbo wọn mọ́lé. Ṣùgbọ́n àwọn eléyìí sì wọ́n tiẹ̀ wá ní time tó yẹ pé àwọn èèyàn lè sá dànù. But ṣé bó ṣe máa máa lọ rèé? Ẹ̀yin ìjọba, ṣé bó ṣe máa fẹ́ máa bẹ́ẹ̀ ṣe fẹ́ kó máa lọ rèé? Tẹ́ bá pa gbogbo àwọn ọmọ ìlú tán, àwọn wo lẹ wá fẹ́ jọba lé lórí o? Àwọn wo ni wọ́n fẹ́ dìbò fún yín o? Ìyẹn tí àwọn ọmọ ìlú bá tiẹ̀ ready àti dìbò náà. Ṣùgbọ́n at least tẹ́ bá tiẹ̀ ní pé kí ẹ fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè, àwọn wo lẹ fẹ́ jẹ ààrẹ lé lórí? Because kò wá yé wa mọ́ báyìí. Àwọn wo lẹ fẹ́ jẹ gómìnà lé lórí? Àbí security vote, security vote, níbo lowó ẹ̀ wọ̀? Àbí níbo ni owó ẹ̀ wà? Tí ìjọba àpapọ̀ tí wọ́n bá tiẹ̀ sọ pé okay o, tí wọ́n bá tiẹ̀ ní pé àwọn agbára wọn ò ká ọ̀, wọn ò tí ì ráyè o. Èwo wá ní títí àwọn governors? Èwo wá ní tàwọn gómìnà wa tó jẹ́ wípé wọ́n tiẹ̀ ní opportunity àti súnmọ́ àwọn ọmọ ìlú? Kí ló dé tí ẹ fi ṣagbára yín? Kí ló dé táwọn gómìnà wa ò ṣe ṣagbára wọn? Because kò wá yé wa mọ́ báyìí. Tá bá dẹ̀ ń pariwo no going back, Oòduà Nation, àwọn kan wọ́n máa wò yín pé bíi pé ẹ̀yin lẹ fẹ́, ẹ fẹ́ da ìlú rú ni. Ṣùgbọ́n wọ́n ń pa yín, wọ́n ń pín ìlú mọ́ yín lára. Ẹ wà láàyè, ẹ wà láàyè, ẹ lè sùn sí ilé tẹ́ fowó ara yín kọ́. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ará bíi tẹ́ ń rí ẹ loan lọ́gbà tí wọ́n fi kọ́ gbogbo àwọn ilé tẹ́ ń rí yẹn o. Gbogbo àwọn ṣọ́ọ̀bù tẹ́ ń rí yẹn, wọ́n gba loan láti kọ́ dé ipò tó wà. Ẹ ó wá di time pé ó jẹ́ pé wọ́n máa gbádùn ara wọn. Àwọn agbésùmọ̀mí wá ya wọlé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lé àwọn ẹlẹ́ni tó dẹ̀ ń pa wọ́n pakúpa. Ó máa ṣe o, àfi kí Elédùmarè gbà wá. Àwa ti pariwo títí o, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Àní jù báyìí lọ lórí ilé ẹ̀yìn èèyàn wa. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.